Tàṣẹ nǹkan fi wọ́n fi kọ̀ gbogbo ọmọ Yorùbá kọ́.
Koiki Media bring the work closer to your doorstep. Ẹ má bínú, network ni olóṣè bákan bákan. It was network that failed the live broadcast, but we have come back now to the live program that we are bringing. We are showing to you people of the level of Koiki Media. The person that is speaking now is Koiki, Koiki that is speaking.
Bàbá wa náà, Professor Banji Akíntóyè, wọ́n kí iṣẹ́ yóò ní sú wa, kò ní rẹ̀ wá láìpẹ́ láì
Oh, sorry, ẹnu mi àgò. Ẹni tí ó ń give speech lọ́wọ́ báyìí òun ni President YMD YSD Ọpẹ́yẹmí, YSDM Ọpẹ́yẹmí Ayọ̀lá. Koiki Media bringing the world closer to your doorstep.
Ẹ ṣé gan, Ọlọ́run àwọn pẹ̀lú wa.
Ẹ ṣé sà, a dúpẹ́ lọ́wọ́ yín. Yes sir. Àtẹ́wọ́, àtẹ́wọ́. Ẹ ṣé o. Àfi yín sà o, a máa rí yín bá ọ. Ẹ ṣé o. God bless sir. Yes sir. Our regard. Ẹ ṣé.
Ẹ ṣeun. Ṣe é pé gbogbo àgbáyé ń rí nǹkan lọ pé gbogbo ọmọ Yorùbá pátá nílé lóko lájò lásán pé kí ni o àfẹ pátápátá, and that is exactly what we need. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe lè ṣe pé bóyá kò ṣe pé mò ń sọ̀rọ̀ kan ní fún àwọn èèyàn mi, mo ní inú mi dùn wípé ọ̀rọ̀ pé àfẹ́ kìíní pé gbogbo alájọ ní òye ẹ̀. Bàbá wa Ìfẹ́lódùn sọ̀rọ̀, almost gbogbo àwọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹ rí i pé wọ́n ń lo àǹfààní ẹ̀sìn kan láti wọlé jù kan lọ. Kò ń ṣe pé bóyá fi ń búra wa o. Ìfàfẹ́ bá rí mùsùlùmí tó máa sọ tòótọ́, á ní àwọn bíbò ti gba ọgbọ́n wọlé tú ẹ̀sìn yìí ti pẹ́, ṣùgbọ́n òní ṣẹ̀yìn wa. Ṣùgbọ́n tí mo sọ sí ni wípé kò wá ṣe pé bóyá Christian mẹ́yà gbogbo wa àti everybody, ó wá jẹ́ kí kìíní yẹn nà wá lẹ́yìn. Níbẹ̀ tí wọ́n lè wá lẹ́yìn, á wá fún wa ní ìjà yẹn jà àti láti borí. Torí pé kò ṣe pé ẹ̀yà kan àwọn ní òye nǹkan tá à ń sọ̀rọ̀. Ojú èmi ti wà o. Ẹ jẹ́ kí n pe ara àwọn tí àjọ organize ìpàdé yìí tá a fi wà bí ìkan ní wọn láti gbọ́ yẹn. Bàbá wa Kóìkì, ẹ bá wa pé the Yorùbá Nation Koiki Media ó fẹ́ ẹ ṣe. Ok, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Ṣé ẹ gbọ́ mi?
Ẹ gbé sókè.
Kí gbogbo àwọn tí wọ́n bẹ lórí ìjókòó kí elétò látara bẹ́ẹ̀ kí bàbá wa alàgbà Professor Adébánjí Akíntóyè.
Koiki Media bringing the world closer to your doorstep. Handing over to Koiki Media for his speech on Say No to Sharia law in Yoruba land.
Kí gbogbo àwọn tí wọ́n travel lọ sí inú Èkìtì láti lọ sọ gómìnà Èkìtì pé ilẹ̀ Yorùbá ní nígbà kì í ṣe ilẹ̀ Haúsá. Mo ti ń bá ìlú náà lọ ní wákàtí nísìnyí ní ìpínlẹ̀ tó lọ láti pé technology fún wa láǹfààní pé owó ìgbésẹ̀ pé fóònù Amẹ́ríkà ní screen tó ń pè ní technology nìyẹn. Ibi tí ilẹ̀ Yorùbá fi lọ nìyẹn tó máa fà wá sẹ́yìn, wípé ìfàsẹ́yìn ọ̀rọ̀ Ṣàríà ló fi gbé wọlé yìí. Láìpẹ́ bí a ṣe ń tètè lápò ẹ̀ wọ́n lọ kí Comrade George Akínọlá Àwọn tí wọ́n jọ ṣètò náà pẹ̀lú gbogbo àwọn mídíà wọ́n wá láti wá bá wa gbé ohùn sókè. Mo wá jẹ́ kó yé gbogbo àwọn tó ń bẹ lórí ìjókòó pé ọ̀rọ̀ Ṣàríà yìí ní rárá. Ó bá fẹ́ lọ sí ìlọsíwájú
Ẹ já pàtẹ́wọ́ fún message yẹn. Ẹ já pàtẹ́wọ́ yẹn dáadáa.
Tó bá máa lọ sí ìlọsíwájú, ó ṣe Ṣàríà
Yes, sir.
Ká lọ
Ẹ jọ̀ọ́, ẹ já tẹ́tí o.
6 trillion. Bàbá wa lọ wo population wọ́n pè ní United Arab Emirates. Population wọn àṣà ìdí tó 10 million. Bàbá mi dáadáa pé àwọn máa ń fẹ́ nọ́mbà àti statistics lè ní pé fún àtakò ní àti tí kò lẹ́tọ̀ọ́. Tí màmá wo United Arab Emirates bá ti ní United Arab Emirates, ààrẹ náà ní Dubai ti jáde. Nípa kọ́kọ́ lọ wo GDP wọn. Three GDP ìlú tí kò tó 8 billion, US$504 million. Now, ní national income na $97 billion. Three. Nípa tó lọ wo ọ̀mí ìyá tó lè Dubai, ǹjẹ́ àwọn lo Ṣàríà? Wọ́n bá lo Ṣàríà, gbogbo àwọn tí wọ́n lọ síbẹ̀ wọ́n mọ̀ pé ìlú tí wọ́n ń lọ yẹn ní ó jẹ́ ìlú ẹlẹ́sìn Mùsùlùmí. Àmọ́ nílẹ̀ Yorùbá tiwantiwa, Islam ní ilẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ Muslim ní wọ́n bí mi sí. Àmọ́ ilẹ̀ Yorùbá ló ń pè ní tí a wà ilẹ̀ Arab. Kò gẹ́gẹ́ bí òfin kankan fún Ṣàríà tí wọ́n practice ní United Arab Emirates. Wọ́n fẹ́ gbé wọlé sọ́dọ̀ tí wọ́n bí kọ́. Lóòótọ́ United Arab Emirates fún wa pé Ṣàríà law primary source of legislation. Àmọ́ wọ́n gbà pé gbogbo àgbáyé wa máa gbé lọ́dọ̀ àwọn, wá ṣòwò lọ́dọ̀ àwọn, wá ṣòwò lọ́dọ̀ àwọn. Pé tí wọ́n bá lọ Ṣàríà, wọ́n fẹ́ gbéra láti ìgbà tí wọ́n lọ máa náwó sí ìwé. A fi sọ pé ilẹ̀ Yorùbá kọ́ ilẹ̀ Yorùbá máa ní tiwa pé ní system of governance àfẹ́ kankan tó ń pè ní Ṣàríà, nítorí pé Ṣàríà ilẹ̀ Yorùbá ni ó lòdì sí ẹ̀sìn ìlọsíwájú wa. Tó wọ́n á fẹ́ kí àwọn tí wọ́n gbé nílùú Èkìtì tó ń báyọ̀ kankan jà nílùú Èkìtì. Nígbà sọ ni pé Ṣàríà, nítorí pé ìyá yìí látakò gbogbo analysis àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa Rèbékà tí wọ́n ṣokùnfà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan míì wà náà wọn tó ń fọ́n kìíní àwọn tó wà níta ni. Àwọn dẹ̀ ní pé ká ilẹ̀ Yorùbá ara àjẹ́jà lọ sí pé Ṣàríà wọlé ni. Wọ́n bá dẹ̀ ti kọ́ńkà ilẹ̀ Yorùbá kò ní pọ́sibú ẹ̀ á jẹ́ pé bá mú wọlé la máa máa lò. Ó sọ pé Ṣàríà títí wákàtí gómìnà bá wa ṣiṣẹ́ lórí wọn tí wọ́n jókòó yẹn ní gbogbo ọmọ lọ́wọ́. Bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá kan ló dáràn nílùú Èkìtì nísìnyí. Gàgàgàrà. Ṣé náà nílẹ̀ Yorùbá lẹ́yìn láti fojú wọn kámẹ́rà. Wọ́n fi sọ nísìnyí pé àwọn mẹ́ta ta rí nínú píkṣọ̀ tí wọ́n dẹ̀ sọ pé bíúdì báyìí wákàtí àti sọ pé bíbáyìí lọ́wọ́ pé lára problem of insecurity and so on. Ìjọba wo làwọn kan ṣe lè wọnú Èkìtì tẹ̀ jáde ní wákàtí wọ́n wọn sí ojú fọ́nrán pé àwọn ẹni báyìí. Mo fẹ́ kí ó jẹ́ òṣèlú wa ní Nàìjíríà tí ó ṣe lọ lọ́wọ́lọ́wọ́, torí àwa ti yẹ láti sọ pé Yorùbá Nation fún ọ̀rọ̀ àbáyọ. Gbogbo kí gbogbo àwọn tó wà lórí ìdúró, kí àwọn ọba aládé tó bẹ nílùú Èkìtì, Àwọn àgbàlagbà tó látara bẹ́ẹ̀ ni Ọláyọmí Kóìkì ọmọ sí Kóìkì Media, kí bàbá wa Pásítọ̀ Pàṣàgbọ́lá, president náà, àwa lọ bẹ́ẹ̀ àti gbogbo ọmọ Yorùbá ní gbogbo àgbáyé, títí dé ilẹ̀ Yorùbá tó ń bẹ ní gbogbo àgbáyé, ní olúkálùkù wa sí ẹ̀ka ilẹ̀ Yorùbá wọ́n sì ó dẹ̀ máa mú wọn parun láíláí pẹ̀lú láti
The White Lion, the White Lion. Ẹ ṣeun, àdúpẹ́ gidigidi lọ́wọ́ yẹn, kú iṣẹ́, ojú òní tí wà. Ẹ ṣe gan ni sà, ẹ ṣe sà. Koiki Media, bringing the world closer to your doorstep. Àtẹ́wọ́ o. Ah, ẹ ṣeun.
Bí a ti ń bá ètò yẹn lọ, ẹ jẹ́ dá pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. A ti ń lọ sí ìparí. Bí a ti ń bá ètò yẹn lọ, gbogbo àìrántí pé mo dárúkọ ẹ lè jẹ́ ẹ lè ṣẹlẹ́rìí mi pé a dárúkọ youth leader ti South West, àbí bẹ́ẹ̀ kọ́? So láì mọ̀ pé èrè tán kò lọ́nà ló jẹ́ pé ṣe kí ni wọ́n ti gbé orin òde báyìí. Ẹ nírú irú ìpéjọpọ̀ báyìí lórí báyìí, a gbọ́dọ̀ má gba àwọn ọ̀dọ́ láyè pé ọ̀pọ̀lọpọ̀ àtàwọn nínú bàbá wa ọ̀dọ́ náà ní. Praise God. Nígbà tá a dọ́gbọ̀n bàbá wa kí tó yẹ, bàbá mi, ẹ fi yẹn lé ọ̀dọ́ mi bí o à ń lọ nìyẹn, amadélẹ̀ lérí. We were so surprised. Praise God. So a gbọ́dọ̀ má wà á yé àwọn ọ̀dọ́ wa yìí sí, torí pé àwọn ni ògo ọjọ́ ọ̀la wa, àwọn ni ọ̀la wa. In fact, ìpéjọpọ̀ torí tiwọn ni. So ní òkè òkun náà, wọ́n ní adarí nílé, wọ́n ní adarí. So adarí wọn nílé, wọ́n ní Comrade Omiyo, all the way from bulletin boy abẹ́rẹ́ náà, Ogun State. Ẹjọ́ pàtẹ́wọ́. Ṣé ń gbé bàbá wa Justin lẹ́ẹ̀kan, àwọn òyìnbó àwọn Èkìtì ní nǹkan yìí bàtà tí mo wí pé nǹkan tó ń ṣe lẹ́kìtì, ará Ògùn, ará gbogbo wa ló ń ṣe sí òun ni gbogbo wa ṣe dìde. So láti ìpínlẹ̀ Ògùn, a kí yín káàbọ̀. Speech yín, ẹ̀yin tí ọ̀dọ́, the same speech náà ni, the same speech náà là ń sọ. Message kan ní gbogbo bẹ́ẹ̀ bá kíyèsí ẹni pé gbogbo nǹkan tí gbogbo wa sọ ń bí látẹ̀kan, nǹkan mélòó ni? Nǹkan mélòó ni? Kí sì ní nǹkan yẹ kan? A ò fẹ́ nǹkan yẹ kan náà la sọ ní Ọ̀yọ́, òun là ń sọ ní, òun là máa sọ ní gbogbo ibi tá a bá ń lọ, òní pé méjì. So ẹ jẹ́ ká gbọ́ látẹnu àwọn ọ̀dọ́.
Koiki Media, bringing the world closer to your doorstep, handing over to the youth leader of Yoruba land, Omiyo.
Ẹ̀gbọ́n mi, inú mi dùn pé mo wà nílùú Èkìtì lẹ́nu. Àtúbọ̀ máa ríra wa lájọ àjọ máa bára wa ṣe àjọyọ̀ lágbára lọ. Àwọn Fúlàní wọn ò ní lágbára lórí wa. Orí wa ìlú pé kò sí nǹkan tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Ẹ bá wo ayé bàbá ṣe wà ní kéré gbà yẹn, ẹ rí pé àwa àti Muslim àti Christian àtọ́níṣẹ̀ṣe àjọ ń ṣe papọ̀ ni. Wọ́n rántí dáadáa nígbà tá a ṣe wà ní àjèsí ńgbà ní kékeré, bàbá yìí ń ṣe ọdún léyà, àtúnlọ jẹ ọdún Kérésìmesì, àtúnjẹ ọdún bóyá ń bọ àwọn ọdún mọ̀lẹ́ wa, gbogbo ẹ̀ là ń jẹ. Ṣùgbọ́n pàtó dé pé a ti ń dàgbà, ó wá dé pé àwọn ọmọ àlè ti ń dàgbà pẹ̀lú wa. Wọ́n dẹ̀ ti ní tọ́mọ àlè bá ti dàgbà inú ilé yẹn kò ní rọgbọ náà. Nísìnyí bá wá rí pé ilẹ̀ Yorùbá ti ń dàrú, òun ló fi jẹ́ pé àwọn bàbá wa emeritus, bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, bẹ́ẹ̀ gẹ́lẹ́ àwọn bàbá wa tó jẹ́ bí wọ́n pé àwọn ojúlówó ọmọ ọkọ, àwọn kábíyèsí wa tán níbi ká jáde ká wá ṣe ìdá ń ṣe. Wọ́n ní pé because nǹkan tá à ń ṣe yìí, a sọ fún gbogbo àwọn ọ̀dọ́ wa tó wà lágbàáyé ni, òun ṣe nípa pé àwa tá a jẹ́ ara wa yìí nìkan ni wọ́n ń gbọ́n kan yìí. Tábà níbi yá pé ká fi gbogbo ẹ̀ sọ èdè Yorùbá, ṣùgbọ́n a máa kọ́ sọ èdè Gẹ̀ẹ́sì láti lè jẹ́ kí gbogbo àwọn tẹ́ kó ń wà káàkiri àgbáláyé kí.
Kí wọ́n lè rí nǹkan tí à ń sọ kó tó wá di pé àwa túmọ̀ ẹ̀ sí èdè Yorùbá. Joint press release from the Yoruba Nation Youth Conference meeting dated today is 28 2025, from the desk of the diaspora and the home-based youth leader. Subject: condemnation. Nǹkan táwọn bọ̀ wá sọ lẹ́ẹ̀kan pé nǹkan kan náà ni gbogbo wa máa sọ. Condemnation of the Sharia law in the Southwest region. Greetings to you, Olódùmarè the Almighty. We extend our respect to our revered monarch, ó jẹ́ àwọn kábíyèsí wa, to our spiritual mother and the father representing the rich and diversity of the belief of Ọlọ́run Olódùmarè the Almighty. We offer our greetings. We also greet our president and the leadership of the Yoruba of the nation. Special greetings to our self-determination leader, particularly Professor Banji Akintoye and Chief Dr. Sunday Adeniyi Adeyemo, also known as Igboho Oòṣà. To our vibrant youth, we stand in greetings. Dear esteemed youth of the Yoruba Nation, we come before you today in unity, in purpose, and resolve the address and a matter of significant concern regarding the implementation of the Sharia law in the Southwest region of Nigeria. As a leader of the Yoruba Nation Youth, Prophet Ayodele Ologunlolu and I, Comrade Oyegule Oluwamayowa, strongly condemn any attempt to impose Sharia law in our territory. The Yoruba Nation Youth is built on a foundation of culture, diversity, inclusion, and respect for all religion. Our strength lies in our ability to coexist peacefully, embracing our differences while working towards our united front from the growth of development of our people. The introduction of Sharia law opposes a direct threat to our culture, identity, and secular value upon which our society is founded. We recognize the principle of the justice, fairness, and equality of prominent in any legal framework. However, the impersonation of Sharia law in a region predominantly inhabited by the diversity ethnic group and religion belief undermine this value. We firmly uphold that the law governing our society should reflect the collective will and aspirant of all the citizens rather than the throne of the single faith. As youth leader, we call upon all stakeholders, including community leader, particular representative, and the youth of the Yoruba Nation, to stand firm against the encroachment of Sharia law in our religion, in our region. Our vision for the Southwest is where every individual are respected, where justice is administered, out with bias, where we celebrate our rich culture, heritage without fear of marginalization. We urge our youth to remain vigilant and engaged in the conversation surrounding our legal and cultural landscape. It is our responsibility to advocate for an inclusive society that champions the right of all its members, ensure that our voice are heard and our interests are protected. Together, let us work towards a future where unity, peace, and respect for individual rights prevail in the Yoruba Nation. In solidarity, Prophet Adeoluwa, the Southwest, the South, the Diaspora Youth Leader, and I, Comrade Oyegule Oluwamayowa, the Southwest Youth Leader, we appreciate your attention to this crucial engagement, well spread, disseminate of this message. Our Odùduwà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́, kò sí ìpadà. Ẹ jẹ́ sáré ṣe ní kókó ní.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dìde sókè. Ẹ jọ̀ọ́, ẹ dìde, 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 dìde. Ẹ máa pé ní oògùn ọ̀fẹ́ ó yá yá wá túbọ̀.
Ó ní ẹ̀jẹ̀ máa pé máa pé o. Ẹni sùúrù. Ẹ tún pé, ẹ tún pé, ẹjọ́ o. Ẹ tún pé, ẹ tún pé, ẹjọ́ o. Ẹni sùúrù kan tó jókòó, ẹni sùúrù. Ṣé ẹni bá a ṣe wà ń bí? Bá a ṣe wà ń bí? Ẹ́ nǹkan kan ṣẹlẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bọ́n ṣe kọ́ wa, a gbọ́dọ̀ sọ. Praise God. Torí àmọ́rú bóyá lèmi ní ìbẹ̀rù lára tẹ́lẹ̀ kó má gba ọ̀nà lélẹ́yìn o, kó má lọ gba orí níbi tá a ti ń ṣètò yẹn, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àgbé àti gbogbo ẹ̀ mọ́ra wọn ṣá wọ́n ní kí bàbá wa sáré yọjú sí wọn bẹ̀ yẹn. Wọ́n bi wọ́n ní ìbéèrè, wọ́n bi wọ́n ní ìbéèrè, wọ́n náà fi tán bá tẹ̀lé wọn dé ọ́fíìsì wọn. Àwọn bàbá wa wá ránṣẹ́ sí pé ká máa bá ètò wọn báwọn ń bọ̀. Ẹ́ ṣé ti bẹ rí? Ẹ́ àyínlọ àyínbọ̀ ní kí ni? Ọ̀bẹ ní bẹ́ṣu, ọ̀bẹ ní bẹ́ṣu, ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹlẹsẹ̀ a máa gbẹ̀nà wẹ́ni tó bá ní ká má bọ̀ láàbí ṣe kí ni? Nínú ìwé ní sàrọ̀ tó bá ní pásọ̀ tó lọ sí. Àwọn adarí nìyẹn tó dúró ti àwọn ọmọ wọn. Ẹja pàtẹ́wọ́ fún wọn. Bàbá àgbàlè lọ́jà ẹ̀kọ́ agbélẹ̀ lórí ṣe sà.
Ẹ jókòó, ẹ jókòó. Wọ́n ní ṣé Kollington ló kọrin yẹn? Inú wa dùn pé àṣìbá àwọn tó yẹ pé wọ́n believe àṣìbá yí padà ní. Àwọn ọlọ́pàá ló gbé wa lọ àti DSS. Àwọn ọlọ́pàá gbé wa lọ. Ṣùgbọ́n àwa náà làtúndé àtúwá dé pẹ̀lú.
Koiki Media bringing the work closer to your doorstep, handing over to architect Akinola Joy.
So àwọn ọlọ́pàá ló máa lead wa lọ sí máa lead wa padà.
Ẹ ṣé gan-an, a máa máa jagun àjàyè ní o, a ní jagun gbé sógun o. Ọlọ́run ọba Olódùmarè tílẹ̀ Yorùbá dúró tì, ó ti gbalẹ̀ wa fún wa. Ẹni tẹ́rù bá ń bà, ọmọ àlè tẹ́rù bá ń bà, ẹjọ́ mọ́ bà á. Ṣe ní ọ̀rọ̀ tí àwọn bàbá wa ń sọ lọ, àwọn DPO division yìí tó jẹ́ ti jurisdiction yìí, àwọn náà ló ń pè wọ́n nípa. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí a bá níbi tí a lọ tó jẹ́ pé inú ọmọ Yorùbá kó máa dùn. Nígbà tá a jáde nínú police station yẹn, bàbá tó dìde sọ̀rọ̀ kan. Bàbá ní ọ̀tọ̀ la rò wọ́n bí, ọ̀tọ̀ la bá jáde. Ọ̀rọ̀ táwọn gbọ́ lẹ́nu area commander, a expect.
Àtẹ́wọ́.
Area commander ní kán lọ mú bottle water wá kán serve wa. Àwọn ọ̀rọ̀ tó dẹ̀ sọ, ẹ má jẹ́ ká, ṣùgbọ́n kò sí wàhálà. Nǹkan tí wọ́n wá sọ ní pé mọ́tò wọn kan máa ṣáájú, mọ́tò wọn kan máa ṣáájú, pé kí àwọn hoodlums kan má bàa jàgbà. Àdúrà wa gbà.
Koiki Media bringing the work closer to your doorstep. Right now, we are going out for the rally of Say No to Sharia Law in Yoruba land. Koiki Media bringing the work closer to your doorstep.
Àbúrò jẹ́ nìyẹn. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àdẹ̀kùnṣẹ́ akọ̀rọ̀ ìwé ojú èyí tí wà.
Mo bọ̀ sà, ṣe rí kíní placard tó wà yìí, àgbèdánú wọ́ọ́rọ́wọ́ ni wọ́n ti àwọn tó máa ṣáájú wa, àwọn tá wà lẹ́kí òfin ní sí wọ́n lè kọgbà. Ṣe rí wọ̀n bá wa tá a wà sí, ó ti tó àwọn èèyàn lè gbọ́ ẹ̀.
Èèyàn máa jẹ́ ìyẹn.
Tó àárọ̀ ra pé mẹ́lẹ́ àlẹ́ máa ní flyer yẹn ó wà tá a máa pín ẹ̀tọ́.
Àwọn máa jẹ́ ìyẹn.
Ẹ rí gbogbo èrè tá a fẹ́ yẹn náà láàárín ìṣẹ́jú ní orí pẹ̀lú oníkálukú wa wá máa lọ. Ẹ ṣé.
Ojú òní tí wà. So youth leader, ẹ máa kábí.
So ní àkójọpọ̀ ohun nǹkan tí mò ń sọ láti àárọ̀ òun ni wípé nígbà tí a wà ní kékeré nígbà yẹn, inú àwa tá jẹ́ ọmọ Yorùbá, a kì í jà àjà ẹ̀sìn. Àwa tá jẹ́ ọmọ Yorùbá, a kì í jàjà ẹ̀sìn. Tó bá ti wá rí bẹ́ẹ̀, kò sí nǹkan tí ẹ̀kọ́ fi máa gbé ẹ̀sìn ṣẹ̀ríà wá sílẹ̀ Yorùbá, nítorí pé àwa tá jẹ́ ọmọ Yorùbá, a fẹ́ ṣẹ̀ríà ní gbogbo orígun mẹ́rin ilẹ̀ Yorùbá pátápátá. Nílé lóko ilẹ̀ Yorùbá, a fẹ́ òfin ṣẹ̀ríà. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Ẹ ṣé.
Ẹjọ́ ẹ wá ohun láyà lé o, ẹjọ́. Ẹjọ́ ẹ má jà kọ ọ̀rọ̀ eré. Ẹjọ́ ẹjọ́ máa fúnra wa. Ẹjọ́ fúláyà ẹjọ́ àjọ gbà.
Bàmú kan wá pé dání, bàmú kan wá.
Gbogbo wa máa tò ní.
Ok, a máa pè.
Koiki Media bringing the world closer to your doorstep. Right now, we are going out for the rally for say no to Sharia law in Yoruba land. Now we are taking off from Adebayo down to where we are going to stop, and that we are going to end this live broadcast. Thank you so very much for following us on this program. Koiki Media bringing the world closer to your doorstep. Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Please, our follower viewer, please share this program. This program is very interesting program. Thank you so very much for sharing this program. Media bringing the world closer to your doorstep.
So àwọn security ló máa wà wájú wa, àwọn máa tẹ̀lé wọn lẹ́yìn.
The security personnel, Nigeria police officer, they are following us through the rally that is going to occur in Ado Ekiti, Ekiti State, for say no to Sharia law in Yoruba land. Press conference.
Àwọn ọmọlúàbí wa, àwọn bàbá wa.
Wọlé báyìí. Koiki Media bringing the world closer to your doorstep. As you can see now what is going on, there's no fight, nobody is making violence on this program that is happen in Ado Ekiti, Ekiti State, about say no to Sharia law in Yoruba land. And the security personnel, the Nigeria police, they are with us here, and they are guiding us on the rally that is going to happen right now. Please share this program. It's a very interesting program. Koiki Media bringing the world closer to your doorstep once again.
Ilé ìṣe wa pé ẹ̀mí ilé ò tó ìlú rẹ̀ ojú gẹ̀ẹ́tì mẹ́rin wá ti gbóná sí i, wọ́n máa pọ̀ ojú lọ́gbọ̀n èèyàn ní kó má gbóná wọ́n rà yẹn wọ́n
Tí ìbá ṣe bẹ́ẹ̀ yẹn bóyá
Wọ́n ti ṣáàjì.
Ṣé ẹ lè ṣe fún ibi ẹ̀? Abẹ́ ẹ̀rọ kọ́ ìkìlẹ̀. Okay. Oh, you don't say you. Oh, sorry. I say you can you do it like this? Maybe you can find but you are doing record. Okay. Oh, offline record. Okay. But you don't need to on your flashlight so that you know.
Bàbá kò ta ló fẹ́ lọ gbọ́ mímú bàbá kò bàbá lẹ́kìtì ta ló fẹ́ lọ gbọ́ mọ́tò yẹn. Ó yẹ pé
Ẹ má máa lè fẹsẹ̀ máa gbé. Ìmọ̀ ètò ajá kì í stand mi báyìí.
Ẹ máa gbé fọ́ọ̀mù kan ní kó wá.
Tọ́pẹ́ máa bọ̀.
Ẹ bá mi pè ìyá yìí kó gbé live ló dáa.
Ṣé ok, ẹ máa pè ọ ẹ àjọ yín àbí?
Ẹ ó lè join ẹ̀yin náà. Ṣé TikTok ní ká lọ àbí YouTube?
YouTube ló máa dá ẹ, Facebook lèmi máa lò.
Ẹ ok, ẹ lo Facebook, ẹ jẹ́ kó lo stand yín, ẹ jọ̀ọ́, wà important. Ẹ bọ wàhálà tó yẹn ṣe láti. Ẹni kó wá yọ.
Mi tẹ̀ wá rí bẹ́ẹ̀ wáyé.
Wọ́n gbọ́n ògbọ́ ẹ fẹ́ gbà.
Hello yèyé, mo ti pè yín látàárọ̀. Hello. Ah, ẹ rán wa iṣẹ́ láti dájú. Ó yá, ẹ connect bàbá yìí. Kẹlò Facebook bàbá lẹ́kìtì live. Àwọn kan wà tí mo ti ṣe kí máa send sí ká máa lè ẹ connect mọ́ Facebook wọn live.
Ẹ àwọn kan náà wà.
Ẹ a ṣe bẹ̀rẹ̀ ni go live. Ẹ ó yá, ó fi bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, one, two, three. Ẹ ó yá, tẹ bá ti sá ẹ sá join. Ok, ẹ jẹ́ ká fi Facebook tí wọ́n lọ live. Àwọn ti wọ live straight bẹ́ẹ̀ Facebook wọn. Ẹ ok, ẹ pé mi ní Facebook wọn, well done my officer. Ayọ̀kọ́lá nẹ̀ẹ́ni.
Mo ní ẹyọ kan standing la ní sẹ́.
They came, they saw. They came, they saw. But they say. Oòrùn yẹn láìkí bẹ́ẹ̀ ṣe ṣe kinní ẹ̀ bẹ́ẹ̀.
Alùpùpù.
Ah, ó wà, ẹ má wọ̀, ẹ má sọ yẹn. Ẹ má sọ yẹn, ẹ má wọ̀. Alága yìí ló
So clear dáadáa.
Ẹ kú iṣẹ́ o. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ lẹ́ sà, ẹ máa ṣe wá sà, ẹ láfíà. Báwo ni ẹ̀rọ ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́ sà.
Ẹ rántí Deborah tó sọ lóko pa ọmọ kan rèé òun náà gbé lọ́wọ́ gbé lẹ́sẹ̀ yìí. This is alien to Yoruba land and should not be imported, tolerated to our shore. Children Day ṣẹ̀rí báyìí bọ́n ṣe ń ṣe wọ́n ní ẹ rí gbogbo àwọn ọmọ Yorùbá.
Yorùbá ronú.
Ilé ọba yẹn ṣé kò jìnnà? Ilé ọba ó jìnnà.
Ṣé mega megaphone?
Ẹnìkan ọ̀dọ́ pápá yẹn ló wà.
Àwọn dà.
Ó ti lọ, mo pàdé ẹ̀sìn, ó ló fẹ́ lọ yọ fún kò fún
Rálì yẹn náà lélẹ́yìí náà là ń ṣe. Yorùbá o, ẹ̀yin ọmọ Èkìtì. Káàkiri àwọn agbófinró tó ń dúró tì wá láti bẹ̀rẹ̀ tí àwọn DSS wà nígbà yẹn látàárọ̀, àwọn police wà nígbà látàárọ̀, wọ́n fẹ́ bá wa sọ àwọn ọ̀rọ̀ díẹ̀ díẹ̀, wọ́n fẹ́ gbà wá níyànjú pé wọn ò fẹ́ ká tún máa káàkiri gbogbo ìgboro lọ, pé ṣùgbọ́n eléyìí tá a ṣe níbà náà gbogbo ayé ti gbọ́, ó ṣàkóbá àwọn náà ṣe gbọ́.
Ẹ gbé sókè, ẹ gbé sókè.
So wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ ńsìn, wọ́n á dẹ̀ lead wa jáde, so àwọn dẹ̀ máa lọ wọ́ọ́rọ́wọ́ lọ sí gbogbo ìgbèríko tá a ti wá, gbogbo local government tá a ti wá, gbogbo state tá a ti wá nílẹ̀ Yorùbá, a dẹ̀ máa lọ wọ́ọ́rọ́wọ́. Kò síjà o.
Yes, sir.
Kò sí jàgídíjàgan o. Ah, ACP Shidusa,
Koiki Media bringing the world closer to your doorstep, handing over to the Nigeria.
Please, camera off.
Wọ́n ní kí camera off.
Wọ́n ní camera off.
Yorùbá ní camera off.
Camera off.
Ẹ gbé camera.
Ok.
Ẹ pa camera.
Ẹ pa náà, ẹ ti ṣe. Ẹ jọ, please.
I'm not entitled to talk to camera.
Yes, sir.
I'm not the PR of the state. Ask them to camera off first.
There's no issue of camera now. You know we are policemen. You understand?
Okay.
On behalf of the Commissioner of Police of the State Command, who is the new person in the state, I'm being sent here as an assistant commissioner of police in charge of our operation.
Please don't record.
So we got the wing of this
Koiki Media bringing the work closer to your doorstep. We are going to come back for the program. But right now, they say we should off the camera for security purpose. Bye for now.